Dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin obìnrin tó bá lọ fẹ́ ọkùnrin tó wà classless, ọkùnrin tí ò ní class, tó o bá ṣọ́ra, ìwọ obìnrin tó bá fẹ́ rú wọn, depression ló máa pa ẹ́. O ò ní fi ọjọ́ kan láyọ̀, ò ní fi ọjọ́ kan ní ìdùnnú. Ó sàn láti fẹ́ ọkùnrin tí kò lówó lọ́wọ́ tó ní class ju kó fẹ́ ọkùnrin tó lówó lọ́wọ́ ṣùgbọ́n tí ò ní class. Ọkùnrin tí ò bá lówó lọ́wọ́ ṣùgbọ́n tó ní class, kò ń ṣe pé bí owó lọ́wọ́ lèèyàn fi máa ní class, máa ṣàlàyé ẹ̀ fún yín, ṣùgbọ́n tó ní class, ó ṣe tó dẹ̀ nífẹ̀ẹ́, wàá rí wípé tó bá jáde gan, àwọn èèyàn rò bóyá wọ́n ń gbé millions fún ẹni, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ àti ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ̀tọ́kùnrin ò bá ní class, tí wo obìnrin ò bá ṣètè mọ bó ṣe máa bẹ́sẹ̀ sọ̀rọ̀, ó máa sunkún títí ó máa fi wọnú ilẹ̀ Ọlọ́run sùn ni. Torí àwọn ọkùnrin tí wọn ò ní class, wọn ò kí ń ní conscience. Àwọn ọkùnrin tí wọn ò ní class, ibi ètè wọn báyìí ni irọ́ máa ń wà. Àwọn ọkùnrin tí wọn ò kí ń ní class, àwọn náà máa ń bá obìnrin ṣe tata tótó, tó máa máa bá obìnrin tàkú ọ̀rọ̀ sọ. Àwọn ọkùnrin tí wọn ò ní class, wọn ò kí ń take responsibility fún action wọn. Tó bá mú wọn báyìí, wọn á máa kàkà tó máa fi bẹ̀bẹ̀, wọn ò kí ń lè apologize, wọn máa máa wá ọ̀nà tó máa fi cover atrocity wọn ni. Àwọn ọkùnrin tí wọn ò ní class, kò sí ẹni tí wọn ò lè dó. Irú wọn ló máa dó ọmọ ọ̀dọ̀ ẹ, irú wọn ló máa mú ọmọ wá sí ọ̀dọ̀ ẹ tẹjọ máa rè, tó máa máa pè é ní daddy, pé ọkùnrin yẹn ní daddy, tá máa pè é ní mummy. Irú ọmọ yẹn náà máa fẹ́ dó lábẹ́ ẹ̀. Àwọn ọkùnrin tí wọn ò ní class, wọn á dó ọ̀rẹ́ ẹ̀. Àwọn ọkùnrin tí wọn ò ní class, wọn á gbìyànjú láti dó àbúrò ẹ̀. Àwọn ọkùnrin tí wọn ò ní class, wọn ò lè fún ẹ láyọ̀. Àwọn ọkùnrin tí wọn ò ní class, wọ́n máa keep ẹ sínú ilé. Kò ń ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́, wọn ò kí ẹ̀ bóyá o wà happy, wọn ò mind bóyá o wà happy, but wọ́n keep ẹ kí àwọn èèyàn lè máa rí wọn láwùjọ pé wọ́n marry. Ẹ má gbàgbé bí obìnrin ṣe máa ń sọ pé adé orí mi, adé orí mi, bẹ́ẹ̀ náà lọkùnrin máa ń ṣe adé orí àwọn ìyàwó mi, ìyàwó mi, tí wọn kì í fẹ́ kí ìyàwó wọn lọ. Àwọn ọkùnrin tí wọ́n burú yẹn, wọ́n ti mọ̀ pé ìwọ tó lè tolerate àwọn, wọ́n á keep ẹ perpetually kó máa jìyà, kínú ẹ máa dùn. So wọn ò ní lọ fẹ́ lòmíì, but wọ́n á máa fi gbogbo ìranù tó ń ṣe, wọ́n máa fi hurt feelings ẹ emotionally, ò ní wà balance. Àwọn nǹkan tí ò yẹ kán dó ni wọ́n á dó. Wọ́n á kọnu sí àwọn ọ̀rẹ́ ẹ, wọ́n á kọnu sí ẹni tó yẹ pé ìwọ ló ń feed, wọ́n á kọnu sí òṣìṣẹ́ abẹ́ ẹ, wọ́n á kọnu sí àbúrò ẹ, wọ́n á kọnu sí tó bá ṣọ́ra ẹgbẹ́ ọmọ tó ń gbé lọ́dọ̀ ẹ, wọ́n á kọnu sí. Àwọn ọkùnrin tó wà classless, tí wọn ò ní class ni, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ kó lọ. Àìmáfẹ́ kó lọ, kò ṣe pé bí àwọn ò ní, kò ṣe pé wọ́n nífẹ̀ẹ́ o, wọn ò nífẹ̀ẹ́. Tẹ́tí bímọ fúnra yín, wọ́n fẹ́ fi ẹ́ dẹ́gẹ́ post síbẹ̀ kó máa jẹ́ ìyàwó wọn ni. Ó máa sunkún dọjọ́ alẹ́, inú ẹ̀ ò ní dùn, tó máa ìrònú yẹn ló máa pa ẹ́. O ò ní ever wà happy títí ọjọ́ alẹ́. Tí ìwọ obìnrin ò bá wọ́rọ̀ kò fi ṣàdá, tó bá ti mọ̀ pé ọkọ ẹ̀ ò ní class, àwọn ọkùnrin tí wọn ò ní class, wọ́n wà heartless. Ẹkún ẹ̀ ò jẹ́ nǹkan kan fún wọn. Wọn ò sọ wípé kó má sunkún, wọn ò sọ pé kó má mú àwọn bó ń mú wọn lẹ́ẹ̀mẹwàá. Orí nǹkan tó ń mú wọn lẹ́ẹ̀mẹwàá sí yẹn, wọ́n á tún ṣì máa padà lọ padà síbẹ̀ lẹ́ẹ̀mẹwàá. Wọn ò ní human feelings. Wọn ò mọ̀ bóyá o wà hurt, wọn ò mọ̀ bóyá nǹkan dùn ẹ́, wọn ò understand emotion, torí wọn ò rán ẹ. Wọn ò fẹ́ kó lọ. Àìmáfẹ́ kó lọ kò ń ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́, wọ́n fẹ́ keep ẹ nítorí pé ìwọ ló lè tolerate nonsense wọn. Wọn ò ní fẹ́ lọ start all over again. Wọ́n á wá fẹ́ keep ẹ, wọ́n á dẹ̀ máa ṣorí burúkú, wọ́n á máa hurt ẹ níta, ṣùgbọ́n wọ́n á keep ẹ kí wọ́n má wà happy. Wọ́n á máa gbádùn ara wọn, wọ́n á máa ṣọ́ ẹ. Wọn ò mọ̀ ìrìn ẹsẹ̀, wọn ò mọ̀, ṣùgbọ́n gbogbo orúkọ ayé yìí náà máa pè wọ́. Àgbèrè tí wọ́n ó ju ti ọba Sólómọ́nì lọ, ṣùgbọ́n wọ́n á pè wọ́ lálágbèrè, wọ́n aláṣẹ́wó ni ẹ́. Apani ni wọ́n, wọn kì í fẹ́ kọ́ múdà kọjá orí wọn. Àwọn ọkùnrin tó wà classless, tó o bá ti lọ fẹ́ àwọn ọkùnrin tó wà classless, kò sí bó ṣe fẹ́ láyọ̀ láyé. Tí o bá ti ní ọkùnrin tó ní gbogbo àwọn attribute tí mo kà ilẹ̀ sílẹ̀, àwọn ó wà classless, ó ò lè láyọ̀. Kò fẹ́ ẹ, má rò bóyá ó keep ẹ. Kódà ó lè máa bẹ̀bẹ̀ pé kó má jẹ́ kó lọ. Kò ṣe pé bóyá ó nífẹ̀ẹ́ o, kò lè, ìwọ ló lè gba rubbish ẹ̀, wọ́n ló lè tolerate ẹ̀, kò lè start all over again. Wọn bó bá ṣe ń ṣe ìranù tó, wọn ò ní fẹ́ fẹ́ yàwó mi torí pé wọn ò ní fẹ́ jẹ́ kó lọ. Wọn ò dẹ̀ ní fún ẹ láyọ̀. Wọn ò lè stand, wọ́n mọ̀ pé ìwọ ló lè stand rubbish àwọn. Wọ́n máa ṣe ranù, wọ́n á tún máa ṣe sí ibi tó o ti máa rí. Wọ́n á ṣe sọ́dọ̀ rẹ̀, wọ́n á ṣe sọ́dọ̀ àbúrò ẹ̀, wọ́n á ṣe sọ́dọ̀ ọmọọṣẹ́ ẹ̀. Àwọn ọkùnrin tó wà classless, nǹkan kékeré dẹ̀ ló máa ń jọ Ara oko wọn lójú, torí pé wọn ò rí ọmọ ojú àìrọ́lárí ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Tó bá rẹ́ni tó fún ẹ lọ́lá, tó bá rẹ́yàn kan lẹ́gbẹ̀ẹ́, wọn á ló ń dó ẹni, wọn á ló ń dó ẹni, torí wọn ò rírú ẹ̀ rí. Bóyá èèyàn kọ́kọ́ wo ṣùṣùṣùṣù, ó kàn gbowó gbùn fún ẹ, ó ti ń dó ẹ ló ṣe fún ẹ, torí pé àwọn wọn ò lè fúnyàn ní nǹkan. Àwọn ọkùnrin tó wà classless ò lè fowó gidi dóbò. Irú wọn ló máa ń fi recharge card 500 náà máa fi ń take advantage àwọn ọmọ kéékèèké. Irú wọn, àwọn ọmọ kéékèèké tó yẹ pé owó kéékèèké jọ lójú, òun náà máa ń take advantage, náà máa fi ń dó. O ò lè rí ọkùnrin tó wà classless kó lọ fẹ́ ọmọ tó yẹ pé á gbé travel lọ fọ́lùdé, á ra nǹkan fún, á throw party fún. Ọkùnrin tó wà classless ò ní ṣe. Àwọn nǹkan kéékèèké náà máa fi ń take advantage àwọn ọmọ kéékèèké. Irú wọn náà máa ń wóbò tó tight káàkiri. Wọn ò lè ra nǹkan gidi sọ́rùn ara wọn dèpò pé wọ́n máa sọ pé ara ilé ahun ahun ni wọ́n, abẹ́ranko jó kọ ara ilé ahun. Wọn ò kí ń gbádùn ahun wọn, ahun wọn gangan ò kí ń gbádùn ara ẹ̀. Wọn ò lè ná owó gidi láti fi dóbò níta. Recharge card lobìnrin jẹ wọ́n. Wọ́n dẹ̀ máa ń take advantage àwọn ọmọ oníkókó, àwọn ọmọ alálùbọ́sà, àwọn ọmọ aláta, àwọn ọmọ tí wọn ò tí ì gbọ́njú, àwọn ọmọ táǹtí wọn fi sílẹ̀ nínú shop, àwọn ọmọ tó ń bá tí wọn tajà, tó yẹ pé bíyà àwọn ọmọ tó ń gba bí ₦5,000 lóṣù, tó wá fún ní ₦2,000 bíyà láàrin ọjọ́ 3. Irú àwọn ọkùnrin tó wà classless, irú àwọn ọmọ tó máa ń wá káàkiri nìyẹn. Wọ́n á dẹ̀ máa fi bà wọ́n nínú jẹ́. Tó bá ti nírú wọn, o ò tí ì débi ayọ̀ ẹ, o máa remain perpetually unhappy ni. Kò sáyọ̀ ń bẹ̀. Tọkùnrin bá ti wà classless, wọn ò ní tìjú, wọn máa ń bọ́kùnrin obìnrin ṣe pátápátá tótótó, wọn máa ń bọ́ obìnrin rojọ́. Come to think of it, obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, ẹ jẹ́ kí n gbàgbé lára àwọn ọkùnrin tó, ẹ jẹ́ kí n parí pẹ̀lú àwọn ọkùnrin tó wà classless. Ọkùnrin tó wà classless ò lè fún ẹ láyọ̀. Tó bá ti ní ọkùnrin tó ní gbogbo àwọn attribute tí mo sọ ìjọ, torí Ọlọ́run, bẹ́sẹ̀ sọ̀rọ̀, ó máa gbé ẹ sílé. Kò nífẹ̀ẹ́, ó kàn fẹ́ gbayọ̀ lọ́wọ́ ẹ̀, kó o darúgbó síbẹ̀, ìbànújẹ́ ló máa fún ẹ dọjọ́ alẹ́. Ìyẹn gbọ́ tìta, ó jókòó. Obìnrin tóbìnrin bá yóò fẹ́, tó bá fún obìnrin ní ìfẹ́, obìnrin ò kí ń sábà wò ta. Téèyàn bá fún obìnrin ní ìfẹ́ tó péye, tó dájú, obìnrin ní pride débi pé wọn kì í lè ṣí ìwòwò ara wọn fún ẹlòmíì, àfọ obìnrin tí aṣẹ́wó bá ti wà lára ẹ̀, àbí obìnrin tó bá ti torí nǹkan kan fẹ́, tí nǹkan yẹn ti wá tán, bóyá tó ti torí owó fẹ́ bẹ́ẹ̀. Tó tìrí bá fẹ́ nítorí ìfẹ́, tó dẹ̀ maintain ìfẹ́ yẹn, ó wà difficult fún obìnrin láti lọ ṣí ara ẹ̀ lẹ̀ fún ọkùnrin míì tí ìfẹ́ ẹ̀ bá ṣì wà nínú ọkùnrin yẹn. Bẹ́ẹ̀ tó o bá fóbìnrin nífẹ̀ẹ́, jọ nítorí Ọlọ́run, ṣé kóbìnrin kú ni? Of course, obìnrin tẹ́ ẹ̀ bá fún nífẹ̀ẹ́, there's tendency pé kó lọ dókò ta. Ẹlòmíì á fún nífẹ̀ẹ́ ń ta. Tó bá fóbìnrin nífẹ̀ẹ́, tó ẹlòmíì fún obìnrin nífẹ̀ẹ́ níta, ṣé ẹjọ́ obìnrin ni láti gbé ara ẹ̀ lẹ̀ fún obìnrin bẹ́ẹ̀, fún ọkùnrin bẹ́ẹ̀? Tí ò bá fún obìnrin ní ìfẹ́, pàápàá obìnrin tó fún ẹ ní gbogbo heart ẹ, tó forí ṣe, tó fọrùn ṣe fún ẹ, tó ò dẹ̀ fún nífẹ̀ẹ́, ẹ̀yin èèyàn, ṣé ẹjọ́ obìnrin ni tó bá find ìfẹ́ níbòmíì, tó dẹ̀ fi ẹ́ ṣe gbẹ̀wò dání pé kó tó keep ẹ síbẹ̀, tó dẹ̀ find ìfẹ́ níbòmíì? Ṣé ẹjọ́ obìnrin ni? Ọ̀pọ̀lọpọ̀ yẹn ní ẹ kó yẹ fún kó fi lé yẹn lẹ̀, kó ṣe kíní kan. Ṣó easy bẹ́ẹ̀? Kó ṣe gbogbo ẹni tó ń fóbìnrin nífẹ̀ẹ́ ló ń fẹ́ obìnrin sílé. Ẹlòmíì, ọkùnrin míì wà ń fún obìnrin nífẹ̀ẹ́ tí obìnrin ò rí bòmíì, but kò lè fẹ́ obìnrin, wọn ò lè fẹ́ra wọn, ṣùgbọ́n ó jẹ́ source of joy, ó mú obìnrin yẹn happy ní ìgbà tí inú ẹ̀ bá pòrúurú, tí ọkọ ẹ̀ bá bàjẹ́. Tó túmọ̀ sí wípé tó bá ti mọ̀ pé ò lè fún obìnrin ẹ̀ ní ìfẹ́, jẹ́ kó máa lọ. Obìnrin tó bá fún ní ìfẹ́ á dókò míì. Obìnrin ló weak jù. Tó bá fún obìnrin ní ìfẹ́, á fall in love pẹ̀lẹ́lòmíì, á dẹ̀ máa keep ẹ, á máa bá ìwọ ọkọ lé, á máa bẹ́ ẹ gbèrò ibi, inú ẹ̀ ò ní dùn sí ẹ. Ẹni tó bá ń fún obìnrin ní ìfẹ́, nínú obìnrin máa ń dùn sí. Tó o bá ti lè fún obìnrin ní ìfẹ́, tí ìfẹ́ ti tán lára ẹ, jẹ́ kóbìnrin máa lọ, nítorí pé ìfẹ́ ò ṣe é pretend. Tí obìnrin bá ti lè rí ẹlòmíì tó ń fún nífẹ̀ẹ́, ìwọ ti di àkàntì gẹ́gẹ́ bí ọkọ inú ilé ni. Ẹ jẹ́ kí n wá sọ fún yín níbi tí ìfẹ́ burú dé, tóbìnrin dẹ̀ dangerous dé. Mi ní sọ pé wọ́n dangerous, níbi tí ìfẹ́ burú dé, tóbìnrin bá rí ẹlòmíì tó ń fún ní ìfẹ́ tí wọ́n fún obìnrin ní ìbànújẹ́, tó dẹ̀ rí pé kò ní easy láti jẹ́ kó lọ, tó bá ṣọ́ra, yanjú ẹ̀, á rán ẹ lọ sí àjò àrèmábọ̀. Ó dangerous. Tóbìnrin bá rí ẹlòmíì tó ń fún nífẹ̀ẹ́ tí wò ó dẹ̀ fún nífẹ̀ẹ́, tó ń fún ní ìbànújẹ́, ṣùgbọ́n tó rí wípé kò òun fẹ́ lọ, Kò sí ọ̀nà àbáyọ. Òun dé ìfẹ́ kan dẹ̀ wà tó ń fóun nífẹ̀ẹ́, tó ń fóun láyọ̀. Tó o bá ṣọ́ra, wọ́n á rán ẹ lọ sí àjò àrèmábọ̀, àbí kán sọ ẹ́ di aláàbọ̀ ara débi pé àwọn èèyàn gan, obìnrin yẹn á wà justified pé ó ń ṣe nǹkan tó ń ṣe níta. Ẹ jẹ́ ká lọ ronú sí i. Obìnrin tá a bá fún nífẹ̀ẹ́, wọn ò kí ń sábà lè ṣe ara wọn, wọn ò kí ń sábà lè ṣí òbò wọn fún ọkùnrin míì, àfi tó bá tìtorí owó fẹ́ ẹ àbí tí ò fìfẹ́ fẹ́ ẹ bọ̀. Tóbìnrin bá fìfẹ́ fẹ́ ẹ, tó dẹ̀ ṣe maintain ìfẹ́ yẹn, tó ń fún nífẹ̀ẹ́ yẹn, ìtìjú, obìnrin á máa wò pé tóun bá ṣí ara òun fẹ́ lòmíì, nǹkan àbùkù, nǹkan ìtìjú ni. Ẹ rí i pé obìnrin míì á lọ dókò míì, á dẹ̀ wo rẹ̀ bá á dẹ̀ bú sẹ́kún. Tó bá dẹ̀ ti wo rẹ̀ tó ti bú sẹ́kún, á bẹ̀rẹ̀ sí ní hate ọkùnrin tó ti síta lọ dókò míì, á bẹ̀rẹ̀ sí ní hate ọkọ ẹ̀, nítorí pé kò ń ṣe ìfẹ́ inú ẹ̀, kò ń ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀yin lẹ gba ìfẹ́ lọ́wọ́ wọn tí ọ̀pọ̀lọpọ̀ fi ń bọ́ síta. Obìnrin tẹ́ ẹ̀ bá fún nífẹ̀ẹ́, tó bá bọ́ síta, kò léèwọ̀, because nǹkan tá à ń sọ yìí, emotion là ń pè é, emotion là ń pè é, ìfẹ́ là ń pè é. Ó wà abstract, kò sẹ́ni tó lè mú dání. Feelings ni, èèyàn ò lè control ẹ̀. Nǹkan tó bá ti mọ̀ pé ò lè fún obìnrin ẹ nífẹ̀ẹ́, jẹ́ kó máa lọ, jẹ́ kó máa lọ, kó find ìfẹ́ ń bò míì, ju wípé kó wà nínú ilé ẹ, kó ẹ máa pretend, kó wá lọ find ìfẹ́ ń bò míì. Tí obìnrin bá ti ń dókò míì tó ń find ìfẹ́ ń bò míì, ìwọ nǹkan tó wà nínú ilé ò save, torí nígbà tí kinní yẹn bá ṣiṣẹ́ lọ́pọlọ wọn, á ti ṣe tán kójú wọn tó dáa. Tó bá ti mọ̀ pé ò lè fóbìnrin nífẹ̀ẹ́ tẹ́ ẹ fi bẹ̀rẹ̀, jẹ́ kó máa lọ, jẹ́ kó máa lọ. Ìwọ obìnrin, ẹ má lọ fẹ́ classless ọkùnrin o. Gbogbo àwọn attribute tí mo kà sílẹ̀ yìí, tó bá ti rọ́kùnrin tó ní ó wà classless, kò sí nǹkan tán lè ṣe. Wọn ò ní ẹ fẹ́, wọn ò ṣe, wọn ò jórúrè ṣe, ayé wọn ti bàjẹ́, wọn ń wẹ́ni kúnra ni. Meanwhile, shabarikolo.com, ẹ lọ download app ẹ lórí Play Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń lo Android, gbogbo ẹ̀yin tẹ́ bá ń lo iPhone àbí iPad, ẹ lọ download ẹ lórí Apple Store. Ẹ ibẹ̀ ni ẹ ti lè rí secured relationship tó dẹ̀ máa pay yín. Ẹ jẹ́ kí n fi sí ìṣe àlọ́ àríra later. Shabarikolo.com. Má fẹ́ classless ọkùnrin o. Tó o bá ti ní, tètè mọ bó ṣe máa palẹ̀ mọ́ irú ẹ, ò lè sáyọ̀ ń bẹ. Ire o, ó dàbọ̀.